Abati. My name is Olayomi Koiki, and I'm sure you've known me because you've seen my videos and you have watched me from behind the scene. I'm talking about Reuben Abati, one of the anchor on the Arise TV. You've used your mouth to again call Igboho an illiterate after Igboho wrote a press release regarding the attack by Shettima, the VP, on Kemi Badenoch. Let me tell you, Reuben Abati, that we know where you stand as many of the criminal politicians, because you're one of them, another criminal politicians that decided to start what we called anchor program on a daily news or daily morning program called Arise Sunrise that you anchor with the rest of the team. We are not surprised because you are part of the problem and you know that very well, that you are one out of many problems by deceiving innocent Nigerians that there is still a country called Nigeria. You are well read because I know that, but you are a very stupid, idiotic, bomb bastard Yoruba man, which I still doubt whether you are. Because tó bá jẹ́ pé ọmọ Yorùbá àtàtà nìwọ tó ń ṣe olórí burúkú bomb bastard ọmọ àlè tí kò ní da fáwọn tó bí ẹ tó bá dẹ̀ ṣì wà láyé, because you know definitely that Igboho is not fighting more than a justice fight for the millions of the people tí Boko Haram and terrorists tó ń pa lójoojúmọ́ that the VP is aware of. But you decided to play to the hands of your dirty politics. And you think that politics is what we are playing here. Let me tell you again, Reuben Abati, tread carefully because history will remember every single one of us. If you are eating out of Nigeria today, does not mean that Nigeria will not end. I, Olayomi Koiki, telling you by the will and the power of the creator of Yoruba land, by the mothers of Yoruba land, by the fathers of Yoruba land, that Nigeria will dissolve while you are alive. And I want you to take note of today's date, which is the 20th, 12, 2024. This message is for Reuben Abati. Because tó bá jẹ́ pé èèyàn tó ní làákàyè nìwọ, ìwọ máa gbẹ́nu ṣùkùnù, ẹnu wèrè ẹ, ẹnu jàǹfààní ẹ, ẹnu tó dàbí ẹnu fùrọ̀ adìyẹ, wàá lanu sílẹ̀, wàá sọ pé Ìgbòho pé lẹ́tà tó kọ, statement tó kọ síta, àbí bẹ́ẹ̀ kọ́, wàá lanu gbàgàdà síta, wàá máa sọ yẹn lẹ́nu. Tó bá jẹ́ pé ẹni tó ní làákàyè tó ń ṣe pé ó ti ní àrùn ọpọlọ, torí pé ẹni tó bá ní àrùn ọpọlọ gan sẹ̀, ó gbọ́dọ̀ mọ̀ pé ẹni tí olóyè Ìgbòho ń béèrè fún, ẹni tó ń jà fún ẹ̀tọ́ ìní, and which you know very well, because self-determination is an inalienable right, and we know, ó mọ̀ dájú pé àwọn tó ń ṣe jàǹbá fúnlẹ̀ Yorùbá, ilẹ̀ north ló ti wá. Wọ́n ń bí Reuben Abati, ẹ bá mi bí ẹ̀yin tẹ́ bá mọ̀, tẹ́ bá súnmọ́ lórí burúkú ẹ̀ pé ṣé Elédùmarè Ọlọ́run ló dá Nàìjíríà ni? A ní Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Tẹ́yìn bá ń jẹ nínú Nàìjíríà, it is fine. Àwọn ò ní láti jẹ nínú Nàìjíríà, but a fẹ́ lọ jẹ tabadélẹ̀ Yorùbá, torí pé àwọn mọ̀kí tabadélẹ̀ Yorùbá, a ní need láti máa tọrọ jẹ, a ní láti mọ̀yàn, a ní láti mọ̀yàn ká tó débi tá à ń lọ. You worked in the government before and we know how this works. Àmọ́ gbogbo lè tí gbogbo yín ti jà nígbà tẹ́ bá nínú government, ó wá ń rò pé o lè lo platform torí pé ó ń sọ̀rọ̀ láti fẹ́ fi bring olóyè Ìgbòho down.
I have just given you the first bit. Program ẹ̀kọ́ ni mo bá wá lálẹ́ yìí. But I want you to know that you will hear more from me and my team. In this social media tájọ wà yìí, ẹ àjọ máa mú nǹkan lẹ́tàn délẹ̀. When it comes to Olóyè Ìgbòho, kò sí bá balẹ̀ náà tó máa sọ̀rọ̀ Olóyè Ìgbòho tí mo ní jáde fún yín. Even if it's the president, even if it's the vice president, I will come out for every single one of you. Olóyè ò tí disrespect Tinubu. Ó ń wọ́n ní Tinubu pé kó bá òun sọ fún Shettima, kò tí pọ̀ jù. I can tell Keir Starmer, I can call him out at any time, the Prime Minister of the United Kingdom, and tell him that in tó ṣe yìí, in tó sọ yìí, it is wrong. So ìwọ wá ń jáde, ò ń sọ pé olóyè ò mọ tó ń sọ. Olórí burúkú ààrẹ, ìwọ ló mọ tó ń sọ. And I'll just leave it like that for now. Ọláyọmí Kóìkì ló ń pè mí, wò mí dáadáa. Kóìkì Media, bomb bastard.